Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Oṣù yìí ti ń lọ nìyẹn.
This month is gradually
Àwọn kan sì wà tó jẹ́ wípé àyànmọ́ wọn sì wà lábẹ́ ilẹ̀.
There are some people, their destiny is still underneath.
A ti so àyànmọ́ wọn sílẹ̀ ńlẹ̀.
Their destiny is being tied down.
Ẹlòmíì wọ́n ti so sínú òkun.
Some people, as it has been tied in the sea.
Ẹlòmíì wọ́n ti so mọ́ ti jù sí nìkan nǹkan tí wọ́n tiẹ̀ lè túmọ̀.
Some has been tied and thrown in the water. There's something that they cannot open.
Ẹlòmíì inú ìgò ló wà.
Some people, it has been tied in the bottle.
Ṣùgbọ́n ẹ gbọ́ ilé lẹ́nu mi.
But hear the word of the Lord from my mouth.
Àṣẹ jáde lẹ́nu mi.
Authorities released from my mouth.
Báyìí lolúwa tẹnu mi sọ fún yín.
Thus saith the Lord of hosts from my mouth.
Gbogbo ẹ̀yin táyànmọ́ yín ti wà nù ilẹ̀.
Those of you that your destiny is underneath the ground.
Gbogbo ẹ̀yin tí wọ́n ti tọ́jú àyànmọ́ yín pamọ́ láti òní lọ, ó yá, ẹ gba àyànmọ́ yín padà.
Those of you that your destiny has been kept. From now, Receive your destiny back in the name of Jesus.
Ẹ gba àyànmọ́ yín padà.
Receive your destiny back in the name of Jesus.
Ògo àbáwáyé yín dà?
The glory that you came to this world with, that the enemies have sold out.
Èyí tí ayé ti tà. Ògo àbáwáyé yín dà?
Your glory that you brought to this world that the enemies have sold out.
Èyí tí wọ́n ti gbà. Sà, bóyá nípa oúnjẹ, káì, bóyá nípa ìbálòpọ̀, bóyá nípa ẹ̀bùn àbí nǹkan kan.
Maybe through food. Maybe through sexual intercourse. Maybe through some one way or the other.
Àṣẹ jáde lẹ́nu mi.
Authorities released from my mouth.
Ó yá, ẹ gbà á padà.
Receive it back in the name of Jesus.
Ẹ gbà á padà.
Receive it back in the name of Jesus.
Níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, mo pa ní àṣẹ, ògo àbáwáyé yín tí wọ́n ti rì mọ́lẹ̀, káìsì fàkàmásìfà, ó yá, ọ̀run gbà á fún yín sà.
Wherever you are under the sound of my voice, all over the world, I decree and I declare the glory that you came to this world with, that has been tied down, that has been buried. The heavens collect it back for you.
Gbogbo ẹni tó ń dúró de yẹ̀yẹ́ wa, mi mọ bí tó wà o, bóyá dúdú àbí funfun ni, bóyá obìnrin àbọ́kùnrin, bóyá ọmọdé àbí àgbà tó ń dúró de yẹ̀yẹ́ wa, àṣẹ jáde lẹ́nu mi.
Whoever is waiting for your shame, I don't know where they may be. Maybe they are white or black. Maybe a man or a woman. Maybe the young or the old. Waiting for your shame. Authorities released from my Your shame and Has turned to celebration.
Yẹ̀yẹ́ èmi àti yín o, ó yá, kó lọ da yẹ̀yẹ́. Mo ní kó lọ da yẹ̀yẹ́.
Turn to celebration.
Mo ní kó lọ da yẹ̀yẹ́.
Turn to celebration.
Mo ní kó lọ da yẹ̀yẹ́.
Turn to celebration.
Ẹ ó ṣe rere o.
You will prosper.
Àdúrà kejì, àdúrà méje mo fẹ́ pè kí n tó wá súre.
The second prayer We are praying seven prayer points before I bless your life and I release the prophecy.
Màá wá release tí mo fẹ́ sọ. Àdúrà kejì, Olúwa, èyí tó kù tọdún yẹn á fi parí, má jọ fi mí rúbọ.
The second prayer point. God, for the remaining days in this year, don't let me be used as a sacrifice.
Kàìlíkàbà ṣàìlà, má jọ fi mí rúbọ.
Father, don't let me be used as a sacrifice.
Sà, ẹlòmíì máa sùn, kò dẹ̀ ní jí mọ́.
Some people will sleep and they will not wake up again.
Wọ́n á ní wọn ò rí n tó ṣe.
They will say nothing is wrong with the Some people will just go and they will just stone and they will die.
Ẹlòmíì akọ máa rọ lọ́nà, akọ fẹsẹ̀ kọ́, ibẹ̀ dẹ̀ ló máa gbà lọ. Ẹlòmíì sì wà sà, ó kí ni mọ́ sàfáìlìà, wọ́n ṣe kí congratulation tán ni, ṣùgbọ́n kò tiẹ̀ pẹ́ lọ́wọ́ rẹ̀.
Some people, some people they are just
A dẹ̀ gbọ́ wípé gbogbo ohun tó ṣe ó dẹ̀ ti lọ.
What he has done has gone.
Ẹnìkan bá mi gbà á.
Someone is going to pray.
Èyí tó kọ́dà fi parí, wàá dárúkọ Máyọ̀wá o.
The remaining days in this year, call your name Ọlá.
Má jọ fi mí rúbọ ìkà.
Don't let me be used as a Father,
Ó yá. In the name of Jesus. Ligabasa lika bainama.
Ayérayé, mo gbàdúrà.
Ètò kù tọdún yà fi parí, má jọ fi mí rúbọ, má jọ fi mí rúbọ ìkà fórílẹ̀-èdè Nàìjíríà, má jọ fi mí rúbọ fún Áfíríkà, má jọ fi mí rúbọ.
For my family, for Nigeria, for Lagos State, Father, for the community that I am.
Oh my God. Ẹ̀ẹ́dẹ̀ gbà dáadáa.
Don't let me be used as an evil sacrifice.
Má jọ fi mí rúbọ.
In the name of Jesus.
Màmá, bàbá, ẹ gbàdúrà yẹn dáadáa.
Don't let me be used as an evil sacrifice. In the name of Jesus.
Má jọ fi mí rúbọ.
Olúwa, má jọ fi mí rúbọ ìkà.
Má jọ fi mí rúbọ.
Lórúkọ Jésù.
Má jọ fi mí rúbọ.
Ní agbègbè ibi tí mò ń gbé, ní àyíká ibi tí mo wà, lórílẹ̀-èdè mi, ní ìdílé ìyá, ní ìdílé bàbá, ní ìdílé àna.
Má jọ fi mí rúbọ. Má jọ fi mí rúbọ. Má jọ fi mí rúbọ. Oh my God. Má jọ fi mí rúbọ.
Olúwa, má jọ fi mí rúbọ ìkà.
Kaba sandaliba kaidaba.
Lórúkọ Jésù. Bàbá, Olúwa, má jọ fi mí rúbọ ìkà. Lórúkọ Jésù.
In Jesus' mighty name I pray.
Amen.
Ìkẹta rèé.
This is the third one.
Olúwa, bí ọdún yìí ṣe ń lọ, wàá sọ pé èmi Máyọ̀wá, mo kọ̀ láti ṣẹrú wọnú ọdún tuntun.
Oh Lord, as this year is going to an end, you say, I, Olasunkànmí, I refuse to enter into the new year as a slave.
Bí ọdún yìí ṣe ń parí, mo kọ̀ láti ṣẹrú.
As this year is winding up, I refuse.
Mo tún kọ̀ láti ṣẹrú wọ ọdún tuntun.
I refuse to be a slave to the new year.
Ó yá, sáré bá mi gbà kẹta yẹn.
Father, in the name of Jesus.
Indakabaliba safailiaba.
In the name of Jesus, in the mighty name of Jesus.
Bọ́dún yìí ṣe ń lọ, mo kọ̀ láti ṣẹrú.
I,
Mo tún kọ̀ láti ṣẹrú wọnú ọdún tuntun.
In the name of Jesus. Mo kọ̀, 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 mo kọ̀ láti ṣẹrú, mo kọ̀ láti ṣẹrú wọnú ọdún tuntun lè tó kù tọ́dún àfi parí.
I refuse to be a slave.
In Jesus' mighty name you are praying.
I, Ní orúkọ Jésù.
Àwọn wo ló lè ṣàmì?
Who can say amen?
Number 4 lélẹ̀, wọ́n ní kí n fi súre fún yín.
They said I should use it to bless your life.
Báyìí lolúwa tẹnu mi wí.
Thus hear the Lord of hosts from my mouth.
Between now and 24 hours, I decree by the power of God Almighty, aṣọ ẹ̀gàn tí ń delay yín, ọ̀run gbà á sọnù.
Láàárín ìsinsìnyí That garment of that is delaying your life, The heavens take it away from you.
Níbi tí a ó ti polongo yín yẹn, ọ̀run mú yín wọbẹ̀.
Where you be celebrated, the heavens will take you there.
Number 5, ẹ gbà báyìí sá.
Ìkarùn-ún. Pray like this.
Olúwa, nínú oṣù November, ẹ mú mi láti kórè.
Oh Lord, This month of November, Father, make me harvest.
Yes, ẹ mú mi láti kórè.
Make me harvest.
Bàbá, ẹnìkan wá sínú ìjọ yìí.
Someone came to this church.
Ẹ̀ẹ̀kan péré ló wá sínú ìjọ yìí.
He came just once.
Ó dẹ̀ gba àdúrà, simple àdúrà.
And he prayed a very simple prayer point.
Ó dẹ̀ gbọ́ràn.
And he hearkened, he was obedient.
Mo dẹ̀ ní kó ṣe báyìí, kó ṣe báyìí.
And I told him, do this and do that.
Ẹni yẹn ti travel out báyìí.
And that person has traveled out.
In fact, ó dé stage kan.
He got to a stage.
Ó ní, "Sir, ṣé nǹkan kan wà tẹ́ ń lò bí agbára ni?"
He said, "Sir, is there anything that you use as power?
Ọlọ́run lèmi fi ṣègbẹ́kẹ̀lé.
God is my source of power.
Tí èmi bá ti gbọ́, lèmi máa sọ.
If I obey, it is whatever I hear that I will say.
Gbọ́ àṣẹ lẹ́nu mi.
Hear authority from my mouth.
Bá mi ṣàmì mẹ́rin.
Say four amen.
Ṣé number 4 ni?
Yes, sir.
Bá mi ṣàmì mẹ́rin.
Say four amen.
Níbi tẹ bá wà, níbi tí ẹ bá wà, níbi tí ẹ bá wà, tí ẹ ti ń gbọ́ mi, àmì mẹ́rin mo fẹ́ kẹ́ ṣe.
Wherever you may be, wherever you are under the sound of my voice, wherever you are under the sound of my voice, that you are under the sound of my voice. Four thunderous amen.
Láti òní lọ, láti òní lọ, ohun rere ò ní wọ́n yín.
From now henceforth, from now, Good thing will not cease from your life.
Ah.
Amen. Amen.
Àmì mẹ́rin dáadáa, ohun rere ò ní wọ́n yín o.
Amen. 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 Amen.
Number 5, gbà báyìí.
Ìkarùn-ún. Pray like this.
Olúwa, in tó mú ọmọ ológo ṣubú,
Oh Lord, whatever will make a glorious child fall,
bóyá ó ti mú wọn ṣubú lé bàbá àtìyá yín, lè tó kù tọdún yà fi parí, Olúwa, má jẹ́ n ṣubú.
maybe they've been falling in your father or your mother's house for the many days in this year. Father, don't let me fall.
Bóyá ní tinú ẹ̀mí, tí owó níná, tinú marriage, tinú business, In tó mú ọmọ ológo ṣubú, dárúkọ Máyọ̀wá, èmi ò ní ṣubú o.
Maybe spiritually, maybe financially, maybe maritally, maybe in your business. Whatever will make a glorious child fall. Call the name Ọlásùnkànmí. I will not fall.
Ó yá, sọ́dẹ̀ àdúrà.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ayérayé, mo gbàdúrà. Ohun tó máa mú ọmọ ológo ṣubú ní ìdílé ìyá mi, ní ìdílé bàbá mi, ní ìdílé ibi tí mo ti mọ ní ayé, lórúkọ Jésù Kristi, èmi ò ní ṣubú o, èmi ọlá Mi ò ní ṣubú.
Ẹgbà, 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 ẹgbà. I will not fall. Ẹ gbà dáadáa.
Èmi ò ní ṣubú. Èmi ò ní ṣubú.
Èmi ò ní ṣubú o.
Nípa ti ara, mi ò ní Nípa ti ẹ̀mí,
Èmi ò ní ṣubú o. Èmi ò ní ṣubú o. Níbi tí wọ́n ti ń ṣubú, bóyá àkọ́bí ni ọ́, àbíkẹ́yìn ni ọ́, gbà dáadáa. Èmi ò ní ṣubú o.
Tó ti máa ń ṣubú, èmi Ọlásùnkànmí ò ní ṣubú o, mi ò ní ṣubú o, mi ò ní ṣubú o, mi ò ní ṣubú o, nípa ti ara, nípa ti ẹ̀mí, nínú ìgbéyàwó, lórí ètò ìṣúná owó, èmi ò ní ṣubú ní orúkọ Amen.
Thank you, Jesus. In Jesus' mighty name we are praying. Number 6 rèé.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ gbọ́ lè sà.
Hear this.
Ta ni Deborah ayé yín?
Who is the Deborah of your life?
Ta ni Dáfídì ayé yín?
Who is the David of your life?
Ẹnìkan la máa ń rán sí èèyàn.
Someone is always sent to another person.
Olórí olùrànlọ́wọ́ wà fún oṣù kọ̀ọ̀kan.
There is always a divine helper for attached to a particular help.
Olórí, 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 olórí.
There is a leader.
The head.
The head of the leader.
Yes, a máa ń rán sínú oṣù kọ̀ọ̀kan.
That has been sent to a particular month.
Tí olórí yẹn ò bá dé nínú school of critical calcul,
If that leader failed to arrive in that school that the prophet mentioned, in the spiritual school that handed to me, that I'm a student, that the Holy Spirit is a teacher.
inú school ẹ̀mí ta gbélé mi lọ́wọ́, tí èmi jẹ́ student, tí ẹ̀mí mọ́ sì jẹ́ tíṣà mi. Gbọ́ báyìí ni wọ́n sọ, jẹ́ kí n mọ̀ wípé ní oṣù kọ̀ọ̀kan, a ní olórí olùrànlọ́wọ́.
Here, this is what they say. In each month, We have a leader who is an helper.
Tí olórí olùrànlọ́wọ́ ò bá dé, àwọn olùrànlọ́wọ́ tó kù ò ní dé.
If that helper fails to come, the remaining helpers will not come.
Aṣíwájú yẹn gbúdọ̀ kọ́kọ́ wá sílẹ̀kùn.
That leader must come and open the door first.
Bẹ́ẹ̀ ni sà, aṣíwájú gbúdọ̀ kọ́kọ́ wá sílẹ̀kùn.
That leader If that leader fails to open the door, the others will not fall in.
Tí ò bá sílẹ̀kùn, àwọn tó kù kò sí bó ṣe lè súnmọ́ ẹ tó. Wọ́n á kàn máa bẹ́ẹ̀ ṣe ni. Ìmí gan á di ọ̀tá ẹ lọ́wọ́.
Some people will be your enemy.
Ṣáàrí nínú school of ẹ̀mí, a tún jẹ́ kó yé mi wípé àwọn aláàánú kan wà, ọjọ́ kan la rán sí ẹnu ayé wọn.
In that spiritual it is made known to me that there are some helpers. They have been sent to you just for a day.
Tó bá dẹ̀ ti parí iṣẹ́, tó bá dá wọn dúró, wọ́n máa di ọ̀tá rẹ̀.
Once they complete the work, if you delay them, they will become your We are not going there today.
A lọ bẹ̀ lónìí. Ṣùgbọ́n ilé mo fẹ́ sọ, ta la rán sí ẹ nínú oṣù November?
Jalika. Who has been sent to your life in this month of November?
Àṣẹ jáde lẹ́nu mi.
Hey, Liadaba.
Àmì mẹ́fà.
Authority.
Olórí olùrànlọ́wọ́ ta rán sí ẹ lóṣù yìí, níbi tí ẹ ti ń gbọ́ mi, ó yá, àmì mẹ́fà, ẹ lọ pàdé wọn.
That spiritual leader, that where you are under the Amen. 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 Amen.
Number 7 rèé.
Ìkeje.
Bá mi gbàdúrà yìí kí n tó súre kí n dẹ̀ move on.
Pray this prayer with me before I bless your life and I move on.
Olúwa, láti òní lọ, gbogbo àwọn tó ń ṣe tó ń dájọ́ mi láì gbọ́ tèmi, tó wá fi tí wọ́n kó bá tèmi, ìdájọ́ gbígbóná, ẹ bá mi gbélé wọn lọ́wọ́.
Oh Lord, from today, those that are judging me without hearing my side, that are implicating the journey of my life, Father, hot judgment, let it fall upon them.
Yes, gbogbo àwọn tí ń ṣèdájọ́ mi, bóyá níwájú àwọn tó yẹ kó ràn mí lọ́wọ́, àwọn tó yẹ kó ràn mí lọ́wọ́ láti 2, 5 years ago, 10 years ago, wọ́n wá ń kó bá mi wájú wọn.
Those that are judging me, maybe before those that are supposed to help me, those that are supposed to help me 25, 10, 15 years ago, that they are, that they are implicating me.
Wọ́n ò dẹ̀ gbọ́ tèmi.
They didn't hear my own side.
Wọ́n ń dí mi lọ́wọ́.
They are judging me.
Ọlọ́run November, December to remember, ó yẹ fi ìdájọ́ rántí wọn.
Oh, God of November, Oh, Lord, judge.
Ó yẹ ó.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ayérayé, mo gbàdúrà, gbogbo àwọn tó ń dájọ́ mi níwájú olùrànlọ́wọ́ mi, níwájú olóore, níwájú aláàánú tí wọ́n gbọ́.
Ẹgbà, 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 ẹgbà.
Ọlọ́run November, December to remember, Olúwa dá wọn lẹ́jọ́, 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 Olúwa dá wọn lẹ́jọ́.
In Jesus, àmín méje ní kẹ́sẹ̀ lágbàdúrà.
Lórúkọ Amen. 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 Amen.
Àṣẹ jáde lẹ́nu mi.
Authority is released from my mouth.
Bí ẹ ti ń gbọ́ mi káàkiri, mo súre fún yín lóṣù harvest.
As you are hearing me all over the world, I bless your life. In this month of harvest, go and harvest where is good.
Ó yá, ẹ lọ kórè níbi tó dáa. Mo ní ẹ lọ kórè níbi tó dáa.
Go and harvest where is good.
Ẹ lọ kórè níbi tó dáa. Ẹ lọ kórè níbi tó dáa. Ẹ lọ kórè níbi tó dáa. Ẹ lọ kórè níbi. Ah! Áńgẹ́lì tá a yàn tì yín lóṣù,
Angel that has been assigned to you this month.
lórúkọ Jésù, kò mà ní rẹ̀ wọ́n o. Ok, kò mà ní rẹ̀ wọ́n o. Ẹ dúró, kò mà ní rẹ̀ wọ́n o. Ok, mo ní kò ní rẹ̀ wọ́n o. Ẹni tó yẹ kó ṣe yín láàánú, tó wà nínú ìdè báyìí, lórúkọ Jésù, nítorí pé ẹ gbàgbọ́ nú Ọlọ́run, ó yá, ọ̀run tú sílẹ̀.
Whosoever is supposed to help you, that is in bondage. In the name of Jesus. Because you believe in the
Thank you, Jesus. Ọ̀run tú sílẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣàmì, ẹ ò mà ní ṣọ́kú. Lórúkọ Jésù, ẹ ò ní ṣọ́kú. Lórúkọ Jésù, ẹ ò ní ṣọ́kú. Lórúkọ Jésù, ẹ ò ní ṣọ́kú. Níbi tí ògo yín wà, ọ̀run gbà jáde fún yín.
Wherever your glory
Bóyá lọ́wọ́ àwọn olóṣèlú ìkànnì, ọ̀run gbà jáde fún yín. Bóyá àwọn ọlọ́wọ́ alágídí èèyàn, ó yá, ọ̀run gbà jáde fún yín. Bóyá lọ́wọ́ àwọn tó tiẹ̀ ti sọnù tẹ́ ẹ̀ mọ́ bí tó, ọ̀run gbà jáde fún yín. Ah, lórúkọ Jésù, èyí tó kù tó ní bá parí lórúkọ àwọn ní wá yín tì. 2024, fún àwọn tó ń gbọ́ mi, a ó jọ kí happy new year. Àṣẹ ti gùn, kò yí padà. Oṣù yà sàn yín, á sàn yín síre, á sàn yín sáyọ̀. Àrìnàkórè àfọ̀nàfóbi, àrìnàkórè àfọ̀nàfóbi. Ẹ ó lórúkọ Jésù, áńgẹ́lì ẹ̀yẹ kó bá yín yọ̀. Lórúkọ ti Bàbá, tọmọ àti ẹ̀mí mọ́, Jésù Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, I say happy new month.
I greet you once again, happy new month.
So as you all know,
Bí gbogbo wa ti mọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.